Kẹ̀ wọ́n ti gbá
Why?
So Kò ní dáa, kò ní dáa ká máa kán àlébù kan fẹ́nìkan pé ànábì ṣe kíní kan.
lómi wọlé.
Ànábì tá à ń sọ yìí, ànábì òjíṣẹ́ Ọlọ́run ni. Ṣe pé ọ̀rọ̀ ànábì nìkan là ń mú wá, àmú ti Sùlẹ̀mán wá, àmú ti Dáúdà wá.
Sheikh, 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 ẹ má ṣe wá sí, ẹ má ṣe wá sí.
Now
We are here to have a conversation.
mi ò ṣe wáàsí.
Ẹni sùúrù, ẹni sùúrù. Tá bá rí ẹ̀sìn tó ní ká máa pààyàn, tá bá rí ẹ̀sìn tó ní ká máa bọ́mọdé sùn, tá bá rí ẹ̀sìn tó ní ká máa nàyàwó wa, it's called cancer. And tá bá fẹ́ heal cancer, ẹ mọ̀ táwọn even táwọn patient bá ní cancer, wọn ò lè sọ pé wọ́n máa remove gbogbo tumor yẹn ni. So Islam yín bíi tumor ló ṣe jẹ́ ṣẹ̀gẹ̀t, a dẹ̀ fẹ́ yọ ọ́ kúrò nínú ilẹ̀ wa. Number one. Number two, bó ṣe gbé ẹ̀sìn yìí wá, slavery àti colonization àti conquering ló fi gbé wá. Ànábì yín sallallahu alaihi wasallam sọ pé Allah ti pàṣẹ pé kóun jà, kó bá wọn jà until they say la ilaha illallah. So ẹ má bínú, tá a bá rí nǹkan tí kò dáa nípa ẹ̀sìn, a gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀. Tẹ́ ẹ bá like ẹ̀, ẹ má wá sí platform yìí mọ́ because kò ní stop.
Ẹ ṣeun.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, ẹ ṣeun gan, ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Sẹ́yìn ẹ, àwọn tí àdìsí, àwọn tó kọ àdìsí yìí, ṣe mọ̀ pé èèyàn ló kọ?
Èèyàn náà ló kọ Quran.
Ṣe mọ̀ pé ọpọlọ ń kálukú kú? Ṣe mọ̀ pé ọpọlọ ń kálukú kú? Tó ẹlòmíì ò kọ àdìsí, kò ní kọ tí ò ní ẹni ẹlòmíì ó kàn ló kàn kọ́ láti ilé fẹ́ mọ star. Ẹ wọ́n kàn sí ọ̀pọ̀lọpọ̀ yín lọ́kàn. Ọlọ́run fi amọ̀nà o. Ẹ kẹ́kà.
Nonsense. Ṣé èèyàn náà kọ́ ló kọ Quran? Quran tó ń print ní China. Èèyàn kọ́ ló kọ Quran, àbí Allah yín ló gbé ọwọ́ òsì àbọ̀wọ́ ọ̀tún ẹ̀ méjì tó kọ pen? Èèyàn ló kọ gbogbo ìwé ìnà. So ẹ jọ̀ọ́, ẹ respect ara yẹn, má ṣe wá sí mi bá. Don't do dawa. This is not the place for dawa.
Wa rahmatullahi wa barakatuh.
Don't do dawa. This is not the place for dawa.
Salaam alaikum.
Ẹ káalẹ́ o, mi ò ń ṣe sàlámà lẹ́kùn, ẹ káalẹ́. Mr. Muhammed, ẹ lè unmute. Ẹ máa gbẹ́rìí wá. Ẹ máa gbẹ́rìí wá. Ẹ yé throw gbogbo scholar ẹ̀sìn yín under the bus. Sahih Bukhari lẹ jùnú báyìí. Ah, hey, astaghfirullah. I'm a better Muslim unbeliever. Bẹ́ẹ̀ kèfèrí mi ó better ju gbogbo Islam tẹ́ ń ṣe lọ because èmi ń lo gbogbo evidence yẹn, èmi ń lo tafsir, èmi ò gbé opinion tèmi wá. I'm a better Muslim kufar than you people. I'm a better Muslim kufar than you people. Ṣé ti mẹ́rin wá o?
Ẹ kalẹ́.
Ẹ kálẹ́, Mr. Muhammed, ṣé ẹ máa sọ̀rọ̀ kí ká tó move on to the next person?
Ẹ bá mi sọ fún, ẹ bá mi sọ fún ẹni tó sọ pé zawuwaja kéèyàn sọyàn dobìnrin níjẹ́bẹ̀, kó padà sínú dictionary, kó gbé English dictionary jáde. So let us treat it from that side first.
No, kò ní kò ní kò ní ìdí yẹn.
Èmi ní bí báyìí.
Amiru, ṣé Ànábì bá Aisha sùn?
Don't just give me Please.
Yes or no? Ṣé Ànábì bá Aisha sùn?
Wait.
Yes or no?
Don't just ask me question. That is at this yẹn la fẹ́ kalẹ̀.
Ṣé Ànábì bá Aisha?
Ẹ jẹ́ àjọ tó yẹn kalẹ̀.
No, because ẹ fẹ́ distract wa ni, I need the distraction. Ṣé Ànábì bá Aisha sùn?
Ẹ jẹ́ I'm not distracting you.
Yes or no?
I'm talk àdìsí tẹ gbé síta yẹn náà la sì ń sọ̀rọ̀ lórí ẹ̀sẹ̀.
Ṣé Ànábì bá Aisha sùn?
Let us ẹ jẹ́ ká treat the word for word.
Yes or no?
Ohun tí ò bá yé yẹn, you can conclude on it. So ti yé yín ná. What the meaning of zawaja?
Ṣé Ànábì bá Aisha sùn?
What is the meaning of zawaja? Ẹni tó bá mọ kéwú kó sọ̀rọ̀. Káwá jọ gbé dictionary jáde.
Mr. Amiru, ṣé Ànábì bá Aisha sùn?
What is the meaning of zawaja?
Yes or no?
What is the meaning of zawaja first?
Olówó Èkó, this is a distraction. Ẹ bá wa drop wọn kẹ́ gbé next customer in. Mo ń bí yín simple question.
No distraction. Ẹ̀yin
Ṣé Ànábì bá Aisha sùn? Yes or no? Ah, ah, kí ló ń ṣẹlẹ̀ lálẹ́ yìí? Gbogbo yín dẹ̀ ń ké lórí FYP ẹ̀ kíní kankan àti fún yín chance, ẹ̀ dẹ̀ ń ké. Ẹkún yín ò tí ì ṣe o, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Because this is nonsense.
Ẹ fẹ́ kékú ni o, bí àṣà Yorùbá wuyì, ẹ fẹ́ kékú ni o.
A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. How many years ni Islam ti wà nínú ilẹ̀ Yorùbá, Nàìjíríà in general?
Ká ní àrọwà tán pa ń sìn, wọ́n ti ń pa fáwọn bàbá wọn ń gbà yẹn, bóyá lè bá má wáyé. Àwọn bàbá wọn oníwàásù àgbáyé, tọmọ bá ṣe ń fẹ́, tọmọ bá ṣe ń filẹ̀ Yorùbá gẹ̀gùn.
Tọ́mọ bá ṣe ń ṣépè láwọn rúmọlẹ̀.
Wo ẹja pàjẹ́ yẹn.
Káná ti wàásùn báyìí fáwọn bàbá yẹn ńgbà tán jáde, irú eléyìí ò ní wáyé. Ṣùgbọ́n ó ti bọ́ sórí.
Ẹ bá wa gbé like dé 1 million, guys. Ẹ jọ̀ọ́, ẹ máa power tap lọ, a máa tó reach one million.
Ẹ jọ, ẹ power tap o, ẹ jáwọ́ 1 million, ẹ tún jáwọ́ 1 million lálẹ́ yìí o. A over 1 million.
Ànábì Ọlọ́run ó bókùú sùn, ó jí pátá, ó bọ́mọdé sùn.
Wọ́n wọ́n dé
Ẹ wá sọ pé ànábì Ọlọ́run, which Ọlọ́run are you guys talking about?
Ànábì Ọlọ́run. Màá bú ẹ, màá bú ẹ, wàá sunkún. Ṣe mọ ọ̀rọ̀ tó wà lẹ́nu ẹni yẹn? Ṣebí ara yín náà ti sọ pé gbà yẹn ó ń wọ̀nà àwọn bàbá yẹn, and wọ́n sì ń ṣèdì sí i. Ẹ̀yin ò lè lọ bá àwọn bàbá yẹn kán ṣíwọ́, ẹ̀yin lè máa wá jàjà kínní bíbà yìí.
Nǹkan tó máa ń dùn mí lọ́rọ̀ wọn ni pé wọ́n á wọlé wá ń bì báyìí, wọ́n á ní ẹbí wọn ṣe ń larúkọ Mọ́mọ́dù lórí yẹn, ó ń dun àwọn. Ṣé Mọ́mọ́dù jẹ́ bàbá yín ni?
Ó ń dun àwọn.
Àbí tẹ bá délùú Mọ́mọ́dù gan, Mọ́mọ́dù náà ń pè wọn, kì í pera wọn ní bọ̀dá.
Wọ́n á pè ní bọ̀dá Mọ̀mọ́dù
Orúkọ náà ń pera wọn. Ẹ ti fẹ́ adopt ọ Mọ́mọ́dù by fire by force.
àbí bọ̀dá bọ̀dá àlá.
Ah, tí Mọ́mọ́dù bá yín tán ni, mi ò understand yín. Nǹkan yẹn ó máa ń tìrẹ̀ pé sáwọn pípọ̀ yìí sì gbádùn ṣá.
Àwọn atúbọ̀ á tún ké pè mọ́lẹ̀, àwọn máa ṣe ẹ̀dẹ̀ sọ pé ẹ̀sìn àlàáfíà lẹ̀ ń sìn.
Èpè yẹn wọ́n kọ papọ̀ mọ́ kéwù ni.
Kò sí nǹkan kan tó jẹ́ àlàáfíà nu gbogbo ẹ̀sìn tẹ́ gbé dání.
Abínibí yàtọ̀ sábílítì. Wọ́n bí wọn mọ́ ni.
Ariwo ṣá náà máa pa, ariwo yìí ni. Tó bá ti yọ ohun á ti lọ sùn, á wá képe mọ́lẹ̀, á máa ṣépè.
Àwọn èpè lábí.
Ọmọ la tọrọ, irọ́ la bí.
Àwọn róòfò rọjàgbàjàgbà.
Èmi fẹ́ gbé kínní lọ sí second stage ni, but wọn ò tí ì answer first stage, because mo fẹ́ gbé sínú Quran káàkà pé wọ́n lè bá ọmọdé sùn, ọmọ tó ṣẹ̀ bọ́ta nínú womb ìyá ẹ̀, wọ́n lè fẹ́.
Rárá.
Then màá wá give a condition tó fi máa bá a sùn. Ibi tí mo fẹ́ ká lọ nìyẹn, but none of them can even answer the question.
Ẹ fẹ́ kéku ni o, wọ́n fẹ́ kéku.
Ojoojúmọ́ ayé ìbàjẹ́ Mọ́mọ́dù làwọn máa ń wá kiri. Ẹ má máa lọ expect pàpà mú nǹkan tó dá wá nípa Mọ́mọ́dù.
Ẹ fẹ́ kéku ni o. Ẹ kọ́mẹ̀tì dáadáa.
Mo rí wèrè kan náà ó dẹ̀ dọ̀la kó tó gba ẹ̀sìn ẹ̀. Ọmọ kékeré àáfàá nínú àwọn tó máa ń lọ kéwú tọrọ jẹ nílùú Saudi ni.
Ẹ kalẹ́ o. Ẹ kalẹ́.
Mo ní kẹ́ sọ dáadáa márùn-ún tí Mọ́mọ́dù ṣe, máa fún yín ní 200,000. Ó lóun ò sọ̀rọ̀ nítorí owó mi bẹ́ẹ̀. Mọ́mọ́dù ò gbà tó dáyé o, wọ́n máa ń rí àwọn obìnrin mọ́lẹ̀ ni. Ìgbà tó yá tó Mọ́mọ́dù dé, wọn rí wọn mọ́lẹ̀ mọ́. Tó bá ń rí
Ẹ kalẹ́.
Ẹ káalẹ́ o.
obìnrin mọ́lẹ̀, níbo ni Abdu tó jẹ́ ya tó jẹ́ bàbá ànábì, níbo ló ti rí
Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́
Wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ
ìyá ànábì
o.
ní sùúrù.
fẹ́?
Wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ ní sùúrù.
Níbo ló ti rí ìyá ànábì fẹ́ tán fi rí wọn mọ́lẹ̀? Ibrahim tọ́lọ tọrọ ọmọ lọ́dọ̀ àlùjọ̀nú àlá, ìyàwó tó fẹ́ gbà ẹ́ tí ò rọmọ bíbo ló ti rí tó yẹ kó bá ń rí obìnrin mọ́lẹ̀ láàyè?
Tàbí.
Tó ẹ máa sọ̀rọ̀, gbogbo àgbáyé ló ń gbọ́ yín, international àwa. Nǹkan táwa bá béèrè lọ́wọ́ yẹn, ẹ̀ lè rí dáhùn tí Jésù máa fi dé. So ẹ sinmi irọ́ burúkú tẹ̀ ń pa kiri, ẹ lọ kọ́ iṣẹ́, ẹ má jókòó síṣẹ́ àáfàá. So àwọn kan ti lo opportunity yẹn, wọ́n ti jẹ lọ, but ẹ̀yin tẹ́ ń bọ̀ ń sìn, ẹ lọ kọ́ iṣẹ́, ẹ má jókòó pé iná máa máa rojọ́ kiri from one community to another. Ẹ lọ kọ́ iṣẹ́, ẹ understand? So ẹ jẹ́ ká jọ tún ilẹ̀ Yorùbá ṣe, ká gbé ilẹ̀ Yorùbá lárugẹ. Ẹ yé rojọ́ kiri bí ẹyẹ bá kà mọ́. Ẹ̀yin náà ẹ ronú náà. Muhammadu tẹ́ gbé sórí táwọn bàbá yóò fi jọ yín lójú, àwọn ọba wa wọn ò jọ yín lójú, ilẹ̀ Yorùbá ẹ̀ lápọ́nlé fún Muhammadu yẹn lọ́wọ́ wá dẹni ẹ̀sìn ẹni àbùkù yìí. Muhammadu ọ̀hún là ń bá wà pálapàla lọ́wọ́ ẹ̀, kọ́mọbọ́mọdún mẹ́sàn-án sùn, jalè, jí pátá gbé, jẹ̀sìn gbé, jíràkúnmí gbé, bọ́kùnrin sùn, bóbìnrin sùn.
Wọ́n tún bòkú, ó tún bòkú sùn.
Ó tún bókú sùn. Ìwà wo lẹ fẹ́ ròyìn nípa bọ̀bọ́ yìí? Ìwà wo lẹ fẹ́ ròyìn nípa ẹ̀? Àṣẹ ni ẹ̀sìn ẹni yẹ̀yẹ́ ni ẹ̀yẹ̀yẹ́ pẹ́rẹ́, ẹ̀yẹ̀ bí ajá. Ajá mi ta fẹ́ fi wé Mọ̀mọ́dù mọ́ báyìí. Pátá tí wọ̀ sí ni mọ́ pọ́n lé ju Mọ̀mọ́dù lọ. Kò jẹ́ nǹkan kan. Ọmọ lágídí, ọmọ láńgété àbí ọmọ lágí náà pè wọ́n. Kí ni bọ̀bọ́ yìí wá gbélé ayé ṣe?
Ẹ káalẹ́ o.
Kí ló ṣe tó jẹ́ ìgbàlẹ̀ tọ́ka sí?
Ẹ káalẹ́.
Àwa máa béèrè lọ́wọ́ yín.
Ẹ káalẹ́.
Ẹ sọ dáadáa márùn-ún tí Mọ̀mọ́dù ṣe.
Ẹ káalẹ́ o.
Ẹ jọ̀ọ́ náà, ṣe bẹ́ẹ̀ rí pé nìkan sọ̀rọ̀ alpha come on
Ẹ fún wa ní fún wa ní evidence nínú Quran àbínú Hadith.
So tójú bá mo ti rí pójú nǹkan yẹn, lè gbóhùn sókè, torí bá a ti ń darúkọ Muhammadu yẹn ń ta yín lára bí kẹ́ gúnra yín nìkan kẹ́ kú ni.
Ó ń ta wọ́n lára ni mo fi ilẹ̀ ń bíbá.
So ẹ lè gbóhùn sókè báyẹn ní chance.
Ok. Ẹ kalẹ́ sá, ẹ kalẹ́ mà o.
Alẹ́ mà ṣe ready láti answer question wa?
Ẹ sì kọ́kọ́ dá mi lóhùn ibi ẹyẹn kíkì mi dáadáa.
Yes sir, good evening, daddy wa.
Ẹ kálẹ́ wa, kújọ́ mẹ́ta o. Àwọn aráàlú ń kọ́?
A kú gbogbo ẹ o.
Báwo níṣẹ́ tí gbogbo ẹ wà o?
Ẹ káalẹ́ sà o, a kú afẹ́rẹ́ yìí o.
A dúpẹ́ fọlọ́run.
Elédùmarè á wà pẹ̀lú wa o.
Báwo ni Nàìjíríà o?
Ọ̀dẹ̀ ò dàbí.
Ọdẹ ọdún bí.
Mo bá ọ̀rọ̀ kan lẹ́nu bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ nípa ànábì ni. Súnmọ́ ní pé pé káwa náà tiẹ̀ sọ̀rọ̀ díẹ̀ because ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù, ó pọ̀ jù, ó pọ̀ jù. Ẹni bá dẹ̀ fẹ́ ìbéèrè náà la máa ń dá lóhùn. So ànábì tẹ́ ń sọ̀rọ̀ sí yẹn,
Bluetooth yansh.
Ṣe rí àáfà?
Yes ma.
Obìnrin ní mọ́ bọ́kùnrin sọ̀rọ̀ ń bí báyìí.
Ẹ ẹ bá wọn sọ̀rọ̀ kì í ṣe nǹkan àwọn kan sọ tí wọ́n ní bàbá wa ó ní nǹkan tá à ń ṣe ń bí.
So ìyá wa kan ló máa bá yín sọ̀rọ̀. Bluetooth yans, ẹ bá wa handle àlùfáà yìí.
Afa, ẹ kálẹ́ o.
Àáfà.
Ìyá mi, ẹ kalẹ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ṣe kínní nice nice. Ẹ mọ̀ pé mi like máa béèyàn jà, mi ìfẹ́ bá yín jà. You are my brother, ẹ̀gbọ́n, daddy mi mọ.
Of course, of course, of course.
Ẹ̀hẹ́n. So ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí ni pé gbogbo àwọn ìwé Islam yìí, maybe 20, 30 years ago, kò sẹ́ni tó rọ́wọ́, like a lè rí kà.
Of course.
Now gbogbo ẹ̀ ti wà exposed lórí internet, à ń wọ àwọn Sahih Bukhari, àwọn gbogbo kìíní. Mo dẹ̀ rí pé ẹ sọ pé Ànábì ni àpẹẹrẹ fún the whole of humanity, ní pé he is the best example to humanity. Ṣe get sí ẹ̀bùdó mọ̀ pé tẹ bá gbéyàn sí standard yẹn, the person should be open for criticism. Ó yẹ ká, okay, ẹ já wo ìgbésí ayé o, kí ló ṣe o, kí la lè tẹ̀lé. So àwa ń rí gbogbo nǹkan bí báyìí, alpha, kò dùn wá nínú. Ìta ń sọ̀rọ̀ lálẹ́ ni ìtí Ànábì ti fẹ́ ọmọdé, alpha. So ìgbà táwa ń sọ̀rọ̀ lọ, àwọn sheik kan wọlé, wọ́n sọ pé ní pé kó tó bá Aisha sùn, kánàbì tó bá sùn, ní pé ó bàlágà, ó reach puberty. Òun ládẹ ń bi wọn. Èèyàn mẹ́ta mo ti bi nísìn. Ẹ fún wa ní bóyá bó jẹ́ wà nínú Quran, mind bó jẹ́ wà nínú hadith, kó ṣáà ti jẹ́ sahih, kó ti wà authentic. So mi mọ̀ bóyá ẹ lè fi wá, mi mọ̀ bóyá ẹ lè help wa. So mo fẹ́ bi yín nísìn pé ṣé any evidence àbí any ẹ̀rí pé Aisha ó bàlágà kánàbì bá tó kó tó bá sùn? Ẹ jọ̀ọ́, ẹ má mind Yorùbá mi, mo ń mix ẹ ni.
Ok, Ọlọ́run á fi ọ̀nà mọ̀ wá. Ah, mo like question tẹ jù yẹn, Ọlọ́run á sì bá mi ṣe làákàyè yín dáadáa. Ṣe rí àkọ́kọ́, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kíkẹ́ Ọlọ́run kó máa bá. Lóòótọ́ is a good example to the whole world, even though the Quran even mentioned it in Surah Al-Ahzab when Almighty Allah says, Bismillahir Rahmanir Rahim, Laqad kana fi Rasulillah uswatun hasana. Ó ní ń bẹ lára ànábì a good example. Tá a bá fẹ́ rí ilé ayé gbé dáadáa ní ìrọ̀rùn, tá a sì fẹ́ rí ọ̀run dé sí ní ìrọ̀rùn, ẹ lọ kọ́ ìṣe lọ́wọ́ Ànábì wa Muhammad. Kódà gan nígbà tí àwọn disciples tó wá béèrè lọ́wọ́ Aisha pé ok, tiẹ̀ wá Aisha, kí ni ìwà ànábì, báwo ni ànábì ṣe rí? Aisha wá ń fún wọn lésì wípé ìwà ànábì náà ni alukur'an, meaning that Quran ń kọ́, ó máa ń tọ́ka yẹn lọ síbi dáadáa tí ò ń ṣàbúrò ní. Now, coming back to your question, ṣe rí, lóòótọ́ bó ṣe ń dàgbà lọ́dọ̀ àwọn Saudiya lọ́hùn tí wọ́n ń pè ní Saudi, ó yàtọ̀ sí dídàgbà táwa wà ní Nàìjíríà tàbí other country, torí pé oúnjẹ táwa ń jẹ ń bíbá ń kọ́, ó yàtọ̀ sí oúnjẹ táwọn máa ń jẹ lọ́hùn, tó torí pé growth wọn, their growth and their development tí wọn lọ́hùn, ó ju tiwa lọ due to oúnjẹ táwọn máa ń jẹ ní ọ̀hún. Lóòótọ́, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó fẹ́ Aisha at a tender age. Kódà gan ń bẹ nínú Sahihun Bukhariyun tó pé ànábì ò wọlé tọ̀, kò bá ní nǹkan kan, kò bá ní fọ́ọ̀n títí ó fi bàlágà, títí ó fi ní làákàyè pé dọ̀, this is right and this is left. So growth wọn lọ́hùn, Aisha ní growth, ó tètè dàgbà, ó ní rapid growth, but at that age yẹn ànábì ò fọwọ́ kàn rárá rárá títí ó fi ṣe kí ni wà ní adolescent stage kánàbì tó wọlé tọ̀. So wíwọlé tọ̀ yẹn náà, àáríkà kò sì sẹ́rì fún pé ó tún padà bímọ fún ànábì lẹ́yìn first wife Ànábì Muhammad tí ń ṣe Khadija, tó bí seven seven children fún Ànábì Muhammad.
Alpha, Alpha, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú pé mo interrupt yín, ẹ jọ̀ọ́, story ti fẹ́ pọ̀ jù, ẹ jọ̀ọ́ sà.
Okay ma.
Nǹkan tí mo kọ̀ bí yín ni wípé number one, mo máa correct yín. Ẹ sọ pé growth wọn wà faster than us. Irọ́ ni, because tẹ bá wo environment tó ń gbé, inú desert ló wà, wọn ò fi bẹ́ẹ̀ rí nǹkan jẹ, even omi gan ó máa wà as a problem. Ẹ mọ bí Saudi Arabia ṣe rí ń gbà yẹn, number one. So sir, you are very wrong. I'm an African. We live on one of the most fertile lands. A lè gbin cashew, a lè gbin gbogbo ẹ̀. Saudi yín wọn ò lè. So ìyẹn a máa dismiss ìyẹn ni, because historically you are not right. Number two, mo fẹ́ wá bi yín pé nǹkan tẹ́ ẹ sọ yẹn pé Aisha ti bàlágà o, ó ti ṣe gbogbo ẹ̀ o. Mo wá bi yín nísìn, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún wa ní Sahih Bukhari àbí Sahih Muslim kó fi hàn wá pé okay o, before I had intercourse with the prophet àbí nǹkan kan, I reached the age of puberty? Because èmi ní hadith kan tí mo máa fi hàn yín, Sahih ẹ̀dẹ̀ ni, ní pé Aisha ìyá ẹ̀ on force feed ẹ̀ ní dates àti cucumber. Kí ló ń pe dates ní Yorùbá? Ẹ mọ èso yẹn tẹ́ máa ń jẹ ní Ramadan, dates.
Dàbídùn, dàbídùn.
Ní ní pé ìyá yẹn fẹ́ fat, ó fẹ́ jẹ́ kó sanra kó tó send ẹ̀ lọ sọ́dọ̀ ànábì ni.
Èso dàbínù.
So nǹkan tí wọ́n á ń bí nísìn, Alpha, ẹ jọ̀ọ́, because of the sake of your beloved ànábì, ẹ fún wa ní ẹ̀rí, ẹ jọ̀ọ́. Tẹ́ bá fún mi lẹ́rìí, máa apologize pé okay, you know what, I was wrong. I'm not too big to say sorry. Ẹ fún wa lẹ́rìí, ẹ jọ̀ọ́ sà.
Ẹ lọ wọnú Bukhari wa Muslim, page 270, ẹ bá ń bẹ̀bẹ̀ pé ànábì ò fọwọ́ kan.
Ẹ bá mi type ẹ̀ sí comment section so that wàá easy fún mi láti gbé síta. Ẹ ṣe. Ah, finally, evidence. Nǹkan tá à ń bí gbogbo èèyàn fún nìyẹn, evidence. Ẹ bá wa type ẹ̀ sí comment section, máa ṣí lórí kámẹ́rà mi.
Sahih Muslim náà pé àbí?
Eh,
Sahih Muslim kí ni?
Sahih Muslim, page 270.
Page 270. Okay.
Nọ́mbà kíni hadith yẹn? So page 270, hadith number kíni?
Two 270, kẹlẹ́ wọn bẹ́ẹ̀.
Alẹ́ O.
Àfa, ọ̀tọ̀ nìkan tó wà níbí yìí náà.
Kí ló wà ń bẹ̀?
Sahih Muslim 270.
Ẹ bá wa kà á.
Sahih Muslim 270. Nǹkan tó wà níbẹ̀ náà gbé síta fún
Nǹkan síta. Ó ní olówó jù, ẹ bá wa tu ẹ̀rí tó fún wa ní ẹ̀rí, ṣé ẹ̀rí tó fún wa ní Sahih Muslim 270. Ó yá. Ó ní the messenger of Allah entered an enclosure while a servant was following him with a jar of water, and he was the youngest among us, and he placed it by the side of a lote tree. When the messenger of Allah, sallallahu alaihi wasallam, relieved himself, he came out and he cleansed himself with water. So, wọ́n sọ bánà bí ṣe lọ tọ̀ níbí báyìí tó fọ ìdí ẹ̀ àbí gbólà ẹ̀ pẹ̀lú omi ni. So, Alpha, bóyá ẹ lè try again kẹ́ fún wa ní tó máa fi hàn wá pé Aisha bàlágà ṣẹ́gẹ̀t. Ẹ try again, eléyìí kọ́.
Ok, ẹ jẹ́ kí n wọlé, máa wo tíra ń sìn.
Ok, ẹ bá wa check properly. Ẹ ṣé sà.
Ok. Mo padà bọ̀, mo padà bọ̀ sí.
Okay, ó dàbọ̀. I will see you soon. Tẹ́ bá ti ready, kẹ́ request again.
Ok.
All right.
Masalama.
Okay. Salam.
Still no evidence. Next customer, please.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Máa rẹ́ni tí ò ní respect.
Gbóhùn sókè, à ń gbọ́ yín.
Yẹ profile ẹ wò.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sà, à ń gbọ́ yín, Mr. Ọlátẹ́jú.
A kú déédé àsìkò yìí o.
Guys, ẹ máa power tap lọ o.
Ọlọ́run Olúwa wà pẹ̀lú gbogbo wa. Inú mi dùn láti lè darapọ̀ mọ́ yín ní orí ìkànnì yìí. Ọlọ́run á gbogbo ohun tí oníkálukú wa bá dáwọ́lé, Ọlọ́run yóò yọrí sí dáadáa. Ìbéèrè lórí ọ̀rọ̀ tí brọ́dà mi ti kúrò ń sìn, òun ni mo rò pé ẹ̀ ń gbọ́ mi báyìí.
Network yín yẹn ò dáa, but à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello. Ẹ jẹ́ kí n kúrò bí tí network yẹn. Ṣé ẹ ti ń gbọ́ báyìí?
A ti ń gbọ́ yín.
Ṣé ẹ ń gbọ́ mi báyìí dáadáa?
Yes, we can hear you.
Ẹ káalẹ́.
À ń gbọ́ yín.
Sísà mi, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Mo kí yín púpọ̀ púpọ̀, mo kí gbogbo àwọn Ọlọ́run ọba, gbogbo ohun tí gbogbo wa bá dáwọ́lé, Ọlọ́run jẹ́ ó yọrí sí dáadáa. Lórí question yẹn, mo lérò pé brother mi tó kúrò ń bẹ́ẹ̀ sìn ìtàn láwọn fẹ́ wọlé pẹ̀lú hadith tó support òun lèmi náà ń try láti wò. Àmọ́ mo kàn fẹ́ sáré kán mọ́ sí àwọn kankan tí wọ́n sọ tí mo dẹ̀ rí pé mọ́ brother sister mi náà tó ń sọ̀rọ̀, àwọn náà farabalẹ̀, wọ́n ṣe approach wọn, mo like ẹ̀. Ṣe rí ibi tí a wà yìí, mo lérò pé kí a fi tí ò bá yéra wa ká fi yéra wa, òun lè fi dá ìkànnà yìí kalẹ̀, which is very very good. Ẹ̀sìn wa gan faramọ́, torí ibì kan wà tí Ọlọ́run ti ń sọ fún wọn, ànábì pé sọ fún wọn pé kán gbé tiwọn wá, káwa náà gbé tiwa wá, kájọ fi ṣe, ká ṣe ìjíròrò lórí ẹ̀, ká wo èyí tó bá wà òkè. So kò sí nǹkan tó burú bíi pé tẹ bá pè wọ́n kẹ́ ẹ ṣàlàyé náà ṣàlàyé tí ó dáa púpọ̀. Àmọ́ a kàn ń ó sì ń láàánú pé bí àwọn kan bóyá wọ́n fẹ́ bóyá bí ìtara wọ́n fi ń sọ̀rọ̀, so ìyẹn ó dẹ̀ máa jẹ́ rẹ̀wẹ̀sì ọkàn fún ẹni tán tó fẹ́ gbọ́ yín. So ìyẹn lèmi ò bá kọ́kọ́ rọ̀ wá pé ká kọ́ yọ kúrò ńbẹ̀. Ẹ má bínú gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé. Ṣe rí lórí ọ̀rọ̀ tàṣàwùwàjà tí brọ́dà wa àkọ́kọ́ sọ yìí pé ó wọlé tọ̀ ni, kì í ṣe tí tàṣàwùwàjà ń try láti sọ ni. Èyí tí tàṣàwùwàjà tó ń try láti sọ ni pé ó fẹ́ ní fífẹ́, dàsí pé kò sí doubting bẹ́ẹ̀ pé bí ó fẹ́ àbí kò tó sì jẹ́ fẹ́, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. But gbogbo ìlú, àbí ká sọ pé gbogbo ìran ló ní culture tiẹ̀. Mo rò pé ẹ̀ ń gbọ́ mi. Hello? Hello?
Listening.
Ok, gbogbo ìran ló ní culture tiẹ̀ tí wọ́n máa ń tẹ̀lé. Ẹ yé kí n kọ́kọ́ fi example kan, kí n mú example kan wá fún yín. Ká fi bí Ìlọrin, ká fi ṣe example. Tí Ìlọrin bá fẹ́ fi ọmọ lọ́kọ, wọ́n á fi lọ́kọ tòun ti pé wọ́n ò ní gbà kankan lọ́wọ́ family ọkọ ní àwọn part kan nínú Ìlọrin, pàápàá jùlọ àwọn tó jẹ́ kọ́ǹkì Ìlọrin.
Mr. Ọlátẹ́jú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Respectfully sir, mi ìfẹ́ wà rude sí yín, but gbogbo story yẹn ò necessary. À ń bi yín pé ṣe ẹ ní any ẹ̀rí pé because tí ẹ bá ní any evidence, it means that Anobi do ọmọdé ni. I'm sorry, ṣe get? But ẹ bá ní evidence pé èmi ò dẹ̀ lè pè yẹn ní good example because èmi náà lọ́mọ ọmọ ọdún 9, ọmọ mi máa pé 9 ní next year. He is not thinking about marriage, so èmi ò ẹ gbàgbé gbogbo yẹn for now. Ẹ jọ, ẹ fún wa ní ẹ̀rí pé Aisha ó bàlágà.
Màá ẹ sọ kankan sìn, ẹ̀rí lẹ need, ẹ̀rí ò jìnnà. Bọ̀sẹ̀ rí, without àlàyé kò sí ẹ̀rí tá a fẹ́ mú wa tó tẹ́ fẹ́ understand. That is why ẹ kọ́kọ́ sìn ẹ lé ní. Ṣé àwọn ẹ̀ sọ kankan sìn, brother mi yìí sọ̀rọ̀, wọ́n ní ní Saudi wọ́n ní rapid grow, ẹni rárá, ẹni kò rí bẹ́ẹ̀. Ṣé àwọn ẹ̀rí kan nìyẹn?
Ẹ tẹ́ ẹ bá ti ní tó bá ti já sí wípé kò sí ẹ̀rí, ṣéèkì tó bá ti já sí pé ẹ ní ẹ̀rí, ẹ wulẹ̀ ní láti sọ̀rọ̀ kankan nìyẹn.
Ní láti lọ Saudi dáadáa, ẹ lè fi ọmọ
So torí ẹ̀rí tẹ́ni yẹn mú wá, ẹ̀rí tí ó wà genuine ni, tí ó dẹ̀ lẹ́sẹ̀ ńlẹ̀ rárá. Ó ní àwọn ọmọ Lárúbáwá wọ́n ti ń dàgbà, wọ́n ti ń ṣe kíní kan, kí lẹ́ẹ̀rí rẹ̀? Ọ̀rọ̀ tó tún sọ yẹn náà kò tún lẹ́rìí. So àdẹ láìkì ọ̀rọ̀ fẹ́ nú àbí kéèyàn máa mọ́rọ̀ lórí àláìkì rẹ̀ fún wa ní bíbáyìí rárá rárá rárá. Bó ti jẹ́ sí pé àwa náà lè gbà, àwọn mùsùlùmí náà ò lè gbà kẹ́ wa máa sọ̀rọ̀ lásán láì lẹ́rìí. So ìdí nìyẹn tó fi já sí pé kò wà necessary kẹ́kàn máa sọ̀tàn fún wa ń bí báyìí. Níta nídìí náà ni ẹ̀rí, evidence. So bó ṣe nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn sà.
Bẹ́ẹ̀ni, kò sọ̀rọ̀, a máa send ẹ̀rí sórí comment section, so ẹ watch now. So but tá a bá ti gbé síbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa post ẹ̀rí yẹn fún ayé àfẹ́ rí, so màá wọlé padà.
Ẹ ṣe sà, tẹ bá ti gbẹ́rì yẹn wá, kẹ́ máa bọ̀ sókè, no shaking.
Ee, ọmọ, àwọn evidences yìí ẹ̀ lè oh God.
No seke, No seke.
Lọ́dà.
Kò sẹ́rìí, wọ́n ti fẹ́ rẹ́rìí.
Gbólà kíní gan, Quran gan ló yẹ ká lọ lò fún wọn, ipò ní kó máa fẹ́ ọmọ kékeré.
Ẹ kálẹ́ o, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́.
Yes sir. Àǹtí mi, mo kí gbogbo yín, mo kí everybody. Sẹ́rí, èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, Muslim ni mí. But mo gbádùn ètò yín, torí ẹ̀ ló jẹ́ ní kẹ́ pick mi. Reason tí mo sì sọ bẹ́ẹ̀ ni pé, sẹ́rí, kò sẹ́ni tá a máa gún nínú níkùn tí ò ní kígbe. Ọ̀rọ̀ tá à ń pariwo látijọ́ ìjọ yìí ni. Ìgbà tí ẹ jókòó jẹ́jẹ́, táwọn kan gbé kámẹ́rà síwájú tán mọ̀ bú ẹ̀sìn lẹ́sìn, a máa ń sọ fún wọn nígbà yẹn pé nǹkan tẹ̀ ń ṣe yìí à nídìí ẹ̀, gbogbo wo lè ṣẹ̀sìn kan náà. Àwọn olórí burúkú tán so lórí wa, tán fi ẹ̀sìn tán fẹ́ sí dájà lẹ́sìn wa láàrin. Àwọn náà já ẹ̀sìn wa gangan. Tèmi bìlíìfù ní ẹ̀sìn ìjọ́mọ ènìyàn ṣe pàtàkì nínú gbogbo nǹkan láyé. Bọ̀ àwọn ò níyì òun, gbogbo nǹkan agbẹ́sìn lérí. Àjẹ́ káwọn èèyàn mọ nǹkan tá a máa ṣe tí Ọlọ́run fi yọ́nú sí wa. Ní tá a sì ṣe tọ́lọ́run fi yọ́nú sí wa, òun náà ni ìjọ́mọ ènìyàn. Bó lọ sí tọ́jú ọmọ ìyá rẹ̀, bó lọ sí mójútó ọmọ ìyá rẹ̀. Ẹ wá jẹ́ kí ẹ̀sìn kó borí gbogbo yìí mọ́lẹ̀. Wàláhì tàlá, èmi ò ta kó gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí o, torí pé gbogbo ìgbà tẹ̀yìn wà ẹ̀ sọ̀rọ̀ àtijọ́ ìjọ yìí tó ti ẹgẹ sọ̀rọ̀ tó ti ń bú ẹ̀sìn ẹlẹ́sìn. Sígbà táwọn Kírísítẹ́nì ò bú yín, sẹ́ bú wọn ni? Anybody tí ò bá tẹ́ lọ́rùn, tó bá wá sókè tó sọ̀sọ́kùsọ, gbogbo àwọn tó kàn wá rubbish náà wọ́n á sọ, wọ́n ń yẹ̀yẹ́ ara wọn ni, because wọn ní point. Ìkan tèmi kàn fẹ́ kẹ́ ẹ máa preach, ẹ jọ ń tó lọ, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìjọ́mọ ènìyàn gẹ́gẹ́ lẹ̀sìn tá à ń sìn. Ẹ̀sìn yẹn àfikún ni ní tí ò jẹ́ lu wa ní lọ síwájú látijọ́ ìjọ ènìyàn. Tá a bá ní nǹkan tí ń jẹ́jọ́ ọmọ ènìyàn lọ́kàn, ẹ̀sìn mélòó làwọn òyìnbó ní? Àmọ́ wọ́n mọ̀ pé wọ́n mọ̀ pàtàkì pé ìyẹn jọmọ ènìyàn. Ẹ jẹ́ fún yín lẹ́sàmpù kan sìn. Nínú àwọn tá a la fi so lórí, ẹlòmíì ò jókòó lé nǹkan tó yẹ kí ẹgbẹgbẹ̀rún èèyàn, mílíọ̀nù èèyàn kan jẹ, tó yẹ pé ó máa satisfy wọn, ẹnìkan dẹ̀ máa keep ẹ̀, yóò sì máa wò ó lójú, kò ní wúlò fún un. Kí ni ń jẹ́ sìn? Sílùú tá a ti láǹṣẹ̀sìn náà kọ́ yìí ni? Kí ló dé tẹ̀ ẹ̀ convince àwọn olórí burúkú yẹn pé nǹkan tẹ̀ ń ṣe yìí?
Ẹ jẹ́ kí n bá yín fìkan kún, ẹ jẹ́ kí n bá yín fìkan kún sà, ẹ jẹ́ kí n bá yín fìkan kún. Owó tó yẹ kí èèyàn fi tọ́jú fámìlì rẹ̀, yóò sì kó janrìn, yóò sì kó lọ Mọ́kà.
Bẹ́ẹ̀ ni, ẹ wá jẹ́ kí ẹ jẹ́ sọ story kan ní fún yín ní alẹ́ yìí. Mo gbọ́, bóyá ẹlòmíì náà lè gbọ́. Mo wo bọ̀bọ̀ kan ní program kan ní this maybe last year. That guy mopo ní tẹ́lẹ̀. So wọ́n wá pè wọ́n níbi tó wà ní Kaduna, wọ́n wá pè wọ́n pé àwọn bandits, pé wọ́n ń kidnap àwọn kan. Bó ṣe kó àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní òun dẹ̀ ní òun ló lead team rẹ̀. Ó kó àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó kó wọn lọ bí tí wọ́n ti fẹ́ lọ tẹ́tí lọ ń ja ìjà yẹn. Wọ́n sọ àwọn bandits yẹn sà get wọn, ìbọn bá wọn, ìbọn bá àwẹ̀ mọ̀pó yẹn dé pé ìbọn yẹn ó ìfùgọ́, ó ní wọ́n kó o sínú mọ́tò bí ìgbà pò ń ti kú ni. So ìgbà tíjọba tọ́jú rẹ̀ dé stage kan tí wọ́n lè tọ́jú ẹ̀ mọ́ pátì, ó wá lọ ń gbénu gbó torí kò lè gbé gbòòrò mọ́. Tó bá toilet kò ní mọ̀, tó bá tọ̀ kò ní mọ̀, tó bá yàgbẹ́ kò ní mọ̀. Níbi tó ti wá, bọ̀bọ́ kan wá interfere ẹjọ́ kan, lady kan wá rí i níbi ọ̀rọ̀ ẹ̀sìn yìí, ibi tán ti fẹ̀sìn bò wá lójúdé. Mò ń sọ fún yín yìí o.
Ni mo ṣe ń sọ story yìí o. Lady kan wá rí ibi program yẹn, ah, lady yẹn wá ní ẹni ìdí ó ní ìdí àánú. Ó wá contact ẹ̀ pọ́n ní brother nǹkan tó máa connect ẹ̀ mọ́. Ó wá connect ẹ̀ mọ́ brother yẹn. Ẹni yẹn wá jóye pé kó lọ wá ìdí, kó lọ wá ìlú tó mọ̀ pọ́n ti lè treat. Ó sà lọ sí investigate, ó lọ find out. Wọ́n rí pé India náà ti máa treat ẹ̀. Ìgbà tó ní India náà máa ti treat ẹ̀, wọ́n wá gbé ẹni yẹn wá ní gbogbo iye tó bá máa ná láyò máa ná. Ìgbà tó máa sí owó treatment lásán, kò tí ì sówó tẹ́, kò tí ì sówó jẹ. Wọ́n ní wọ́n ń sọ̀rọ̀ 20 something million. Ẹni yẹn ní kò sí problem, máa san. So wọ́n á ní pé kó lọ wá doctor tó máa jọ lọ, so tó máa mọ mójútó lọ́rùn. Ìgbà tó lọ wá lady tó connect ẹ̀ mọ́ náà ló bá get doctor. Wọ́n á get doctor yẹn tán. Ìgbà tí doctor yẹn wá san, ẹni yẹn ó san owó operation méjì, ìkan 9 million, ìkan 5 million. Ìgbà tó dé hospital tó ti máa ṣe operation, doctor yẹn ní ẹni yẹn send owó sí. Ó wá gba, bó ṣe gbowó, ó san bóyá nu owó tó san yẹn almost 14 million, ó san bíi 7 million bẹ́ẹ̀, ó kù 7 million, 7 million sọ́wọ́. Àwọn àti fẹ́ẹ́ parí operation alákọ̀ọ́kọ́ yẹn, ó kù kán bọ́ sínú kejì. Mo pè yẹn á ń béèrè lọ́wọ́ dókítà yẹn pé, ah, ṣé bàbá yìí ò tí ì send owó ni? Ó ló ti send ẹ, ó sàn fún ní story. Ó wá pé mo pè yẹn wá pé máa yẹn fúnra ẹ̀, máa yẹn wá ní àwọn ti send iye báyìí, kóun dẹ̀ tó lè send yòókù àfi tó ń bá rí receipt owó yìí tó ń send. Mo pè yẹn sàn dààmú ẹni dókítà yẹn, dókítà yóò tètè dá lóhùn. Wá lọ, ó lọ sọ́dà ìgbà tó yẹ ó parọ́ fún olóhùn òróró yẹn change sí kò ní ìkan tó fi send ẹ̀ ni. Mo pè yẹn lọ wá àwọn èèyàn tán lè help ẹ̀, ó tún rí, ó tún sọ fún dókítà yẹn pé ó ti ráwọn èèyàn tán lè bóun change owó yìí. Dókítà yẹn sàn fún story, òun fún story. Ó wá dijọ́ kan, mo pè yẹn wá lọ fẹjọ́ rẹ̀ sùn lọ́dọ̀ àwọn authority. Ìgbà tó lọ fẹjọ́ ẹ̀ sùn, so ibi tó ti invite ẹ̀, wọ́n débi tó ti invite ẹ̀ pé ọ̀rọ̀ ìjọba yìí, ó kàn ṣe bí pé fóònù ń ring. Ìgbà tó ní fóònù, ó ṣe bí pé ìgbà tó ṣe bí pé fóònù ring, ó sà jáde. Bó ṣe jáde báyìí, ó lọ sí hòtẹ́ẹ̀lì tán dé sí, ó lọ kẹ́rù ẹ̀ ni. Story yẹn ti fẹ́ẹ̀ tán, ìjọ tó lọ, ó lọ kẹ́rù báyìí. Ìgbà tí ẹni yẹn máa lọ sí Nigeria Embassy tó wà ní India, tán lọ wo orúkọ ẹ̀, wọ́n rí ipò ti kúrò ní India. Níbo ló lọ? Wọ́n ló ti gba umra lọ, ó lọ ṣàdúà. Ẹ wo bí tí ẹ̀sìn ti gba ìwùjọ́ mi ènìyàn lọ́rọ̀. Ó lọ treat èèyàn, ó wá gbé owó ẹni tí ò gbádùn aya rẹ̀, owó ẹ̀ wá gbé lọ sí umra, ọlọ́lọ́ tọrọ, ọlọ́gbàdúrà lọ́dọ̀ lọ. So ẹ jọ, èmi ò, I don't have any this thing against you. Ẹ máa ṣe ètò yín lọ bó ṣe wù yín. Ẹni tó bá ti wá, ẹni kó mọ evidence wá, tí ò bá ti rí mú wá, ó yẹ ìyá rẹ̀ ni. Nǹkan tèmi kàn ní tí mo fẹ́ sọ nìyẹn. Ọlọ́run ní dààmú wa bọ̀. Tẹ bá ti parí ètò yín, ẹ jọ̀ọ́, ẹ máa ẹni ètò tẹ bá ń ṣe, ẹ máa bá wa jó yí àwọn èèyàn pé ìjọ mi ènìyàn ló ṣe pàtàkì láyé. Gbogbo ariwo ẹ̀sìn orí bútán ń pariwo káàkiri yẹn, wọ́n kàn ń tàn wá ní. Ẹ jọ̀ọ́ tó rọ lọ. Nǹkan tèmi ní tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé sà.
Yes sir.
Wọ́n ní afa kan sálẹ̀, afa Sàlátì. Afa Sàlátì.
Ṣé Shugaba àbí Shugaba Salati? Shugaba Salati. Now it's very clear that àwọn Fúlàní ló pọ̀ jù ní àwọn àfáà yìí o.
Kódà wọ́n ti sùn, bí àwọn ti sùn.
Ṣùgàbá Haúsá ni, ṣùgàbá Haúsá ni, kò ṣe Fúlàní.
Ṣùgàbá.
Ẹ kálẹ́ o.
Ṣùgàbá yóò jẹ̀bi àwọn aṣíwájú náà pé ṣùgàbá.
Ẹ kálẹ́ o, bàbá olówó, mo kí gbogbo ilé o. Ẹ kálẹ́ sà.
Ẹ káàbọ̀.
Yes sà, ẹ kú ètò. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Ẹ ní ṣìṣe láṣẹ Èdùmàrè.
Àṣẹ.
Kò ní fẹ̀yìn náà lẹ̀.
Sẹ́rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ lórí prógámù tẹ́ ń ṣe ni pé ó dùn mọ́ mi gan-an because gbogbo àwọn tó ń wá nísìnyí tí wọn ọ̀rẹ́ rí mú wá, tí Malam Yusuf bá fẹ́ ṣe prógámù tiẹ̀, gbogbo irọ́ tó ń pa, àwọn ò ní sọ wípé bóyá Muhammadu ṣe gbogbo irú nǹkan yìí fáwọn yẹn. Àwa náà ti ń sọ tipẹ́, ọjọ́ sì ń bọ̀ tí ó jáde, but this time now, tí Malam Yusuf bá ń pọ́n Muhammadu báyìí, ẹ rò pé Muhammadu kò sírú rẹ̀ lágbàáyé ni.
Bọ̀ èèyàn tẹ́ fẹ́ láti ilẹ̀ lẹ́wọ̀n làwa ti ka sórí rẹ̀. Ẹni tó fẹ́ràn ìyá rẹ̀, ó fẹ́ràn ọmọ rẹ̀. Dákun, kẹ́ni tí tó fẹ́ jọ wá lójúmọ́ tó mọ̀ pé ra rẹ̀ ló jíṣẹ́ bẹ́ẹ̀ gbogbo yẹn mo lọ níjọ́ kan a lọ wá
Ẹ gbogbo lé. Bàbá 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 ṣé ń gbọ́?
níjọ́ kan a lọ sí prógrámù kan.
Bàbá bàbá Ṣé ń gbọ́ mi gbogbo lé?
Ẹ mò ń gbọ́.
À ń gbọ́ yín sà.
Mo ti padà rí àdìtì tí Lólí Rider fún wa o.
Ok, ṣé ti tolé ẹran jíjẹ yẹn? Ṣé tẹ ẹran lórí
Bẹ́ẹ̀ ni, kódà mo ti ẹ̀rí tó pọ̀ ń bẹ dáadáa, àwọn míì tún wá wà ń bẹ̀.
Inú ètò orí yẹn náà sọ pé tọ́tọ̀ pọ́tọ̀ sí mọ́ṣáláṣí tó ń kà yẹn.
Àwọn míì tún wá ń bẹ̀ tó já sí.
Òun náà ló kọ́ tí ẹ̀hún ló kọ́ tí mọ́ṣáláṣí yẹn náà tó lọ́tọ̀ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo rí èyí tó ṣàlàyé fún wa wípé ah, mi gbọ́ yín o.
Network yín yẹn ò dáa.
Mo ní òun ló kọ sórí pọ́ńtọ̀ sí mọ́ṣáláṣí tó domi sí yẹn.
Nẹ́tíwọ́ọ̀kì yẹn ni ọ̀dà. Nẹ́tíwọ́ọ̀kì yẹn ni ọ̀dà.
Olóyè kò ṣọmọ bẹ́ẹ̀ ṣá, the same man náà òun náà ló kọ sórí tó láwọn ò gbàgbọ́ yẹn o. Pọ́ńtọ̀ sí mọ́ṣáláṣí yẹn máa náà ló kọ́ o. Wọ́n mú ti mọ́ṣáláṣí pọ́ńtọ̀ síbẹ̀ tó fún wọn gbà á.
Wọ́n lè gbàgbọ́. Let me tell you something.
Bẹ́ẹ̀ ni Inú bẹ́ẹ̀ ni inú tàbárí yẹn náà ló wà.
Parọ́ fún yín. Gbogbo wọn mọ òótọ́. Wọn lè gbàgbọ́. Sẹ́rí bó ṣe wà yẹn, àwọn gangan mọ̀ pé ó ṣẹlẹ̀.
Tí ìbá ṣe wí ọlá oorun tó tètè gbé mi lọ lánàá, mo tiẹ̀ fẹ́ wọnú tàbárí yẹn lọ díẹ̀.
Bọ̀ tí ó bá ti fẹ́fọ̀ wọn,
So but mo tètè lọ síbi tí Lólí Rider tó fún wa yẹn ní bí ọwọ́ ìdájí lónìí.
tí ó bá ti fẹ́fọ̀ wọn, wọn ò láwọn ò gbàgbọ́ ni. Bọ̀ tó bá yẹ pé wọ́n bá pọ́n ẹ̀sìn wọn lé, wọ́n máa gbà náà.
In fact, ní tí mo rí ń bẹ̀, wọ́n ẹ lè jẹ òkú kèfèrí. Tí ìbá ti ṣe pé òkú mùsùlùmí ni ẹ lè jẹ, bọ̀ òkú láàmù ni wọ́n pè ẹran tó jẹ́ pé kèfèrí lẹ́ni yẹn.
Ẹ
Tí èsì pé ó gba Islam, ẹ lè jẹ ẹran yẹn, ẹ lè jẹ ẹran rẹ̀.
Ẹranko làwọn kìíní ìṣe.
Then
Ẹran tó jẹ́ pé kèfèrí.
kíní yẹn kíní Arabic ló wà náà ló ṣe easy fún Ọbaṣọlá láti kà. Èèyàn kan náà sense ní Arabic ló wà.
No, ó ṣe é tú, ó ní bá a ṣe máa ń translate ẹ̀, ó ṣe é tú.
Ẹ̀ tá a bá rí ìtàn bá tú consent jẹ ká lè kà fáwọn èèyàn.
Ó ṣe tún mo rí kan ní online, but mo ń wo ṣọ́ọ̀ṣì rẹ̀ dání, so mo sì lè send ẹ̀ sí yín, so òun sọ
Ẹ kalẹ́ sà.
Ẹ jẹ́ bá wa get ẹ̀.
English dáadáa.
Ẹ bá wa get English ẹ̀ ká lè kà fáwọn èèyàn, káwọn èèyàn lè gbọ́ pé nǹkan tó gbé wá sílùú wa rèé o, ká lè kà fáráyé.
So gbogbo àwọn tó ń pa ń gbòòrò yẹn fẹ́ jẹ wọ́n ni.
Wọ́n máa jẹ wọ́n ni o, wọ́n máa jẹ wọ́n ni.
Ayé ànábì ọkọ bá rẹ̀ gbẹ̀yìn ayé ànábì padà bàjẹ́.
Àmọ́ bóyá àwọn tó kú sí Mẹ́kà náà, àmọ́ bóyá ń jẹ wọ́n ni ẹ̀ pé wọ́n kú.
Wọ́n máa bẹ́ẹ̀ wọn fi ṣe kan bífù tó ń jẹ wọ́n máa jẹ wọ́n náà.
Ẹ ẹ mọ̀ wọ́n ibi tó ń lọ sí wọ́n sì kò ṣe pé wọ́n gbẹ́lẹ̀, wọ́n ti gbẹ́n bẹ̀ yẹn lẹ̀, wọ́n kàn máa jù wọ́n síbẹ̀ yẹn, so àmọ́ bóyá wọ́n máa padà lọ jẹ wọ́n ni.
Wọ́n máa ń yọ gbogbo ṣàkíyà bọ́ọ̀dì wọn tó máa lò fáwọn tó kù. Wọ́n á lọ tọ́jú ẹ̀, wọ́n máa ta bọ́ọ̀dì wọn fáwọn olówó ńláńlá.
Bẹ́ẹ̀ ni.
Olórí burúkú lànábì o, ànábì iṣẹ́ sí o.
Wọ́n kó rádaràda wá sílùú wa ní ẹ̀jẹ̀ bá power tap. Mr. Adaramaja, bí Adarama jáde ni. Ẹ tan máìkì o, ẹ tan máìkì o, wọ́n máa larí yín mọ́ kàbá o.
Láìláà ni.
Ẹ sọ̀rọ̀.
Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́, ẹ káàbọ̀.
Ẹ kalẹ́. Ẹ ra sà. Ẹ kú gbogbo ẹ o. Ọlọ́run á fi gbogbo wa mọ̀nà, á ní ṣìnà.
Àṣẹ, Ọlọ́run á bá wa tún lu wa ṣe, Ọlọ́run á bá wa lé Ìsìláàmù, á bá wa parẹ́ o. Ayé gbogbo wa lè dáa, lè ronú. Kí lẹ fẹ́ bá wa sọ, ẹ jọ̀ọ́?
Ọlọ́run á bá wa lé Islam bí báwo.
Ìsìláàmù àparẹ́ láṣẹ
Tọ́lọ́run bá ti lé Islam, ayé ti parí jẹ́ náà.
Ìsìláàmù àparẹ́ láṣẹ Èdùmàrè. Nílẹ̀ Yorùbá, Ìsìláàmù máa parẹ́.
Ọlọ́run á bá wa fi yín mọ̀nà.
Ah, bóyá ṣáwa lẹ wà ló ó dáa, ṣé ẹ fẹ́ mọ̀ bóyá wà lẹ wà làwa la wà lójú ọ̀nà àbẹ́yìn?
Ọlọ́run á bá wa fi yín mọ̀nà.
Ṣé ká ka Quran? Torí tá à ń béèrè lọ́wọ́ yín dá pé ẹ̀rẹ́ rí mú wa.
Kò wá. Kí lẹ̀ ń béèrè?
Ẹ mọ̀ pé ní tẹ́ ń tẹ́lẹ̀ àálà tẹ́ ń àálà tẹ́ ń tẹ́lẹ̀, ṣé ẹ mọ̀ pa ṣì ní lọ́nà ni?
Ṣé nípa pé fẹ́ kinní kan?
Ṣé ẹ mọ̀?
Ẹ
Ǹjẹ́ ẹ mọ̀?
lẹ́nu tí
Ms, ẹ jẹ́ kó sọ̀rọ̀, àfa ẹ̀gbọ́n sókè.
mò ń sọ̀rọ̀ sókè, mò ń sọ̀rọ̀.
Nípa ọ̀rọ̀ pé ó fẹ́ ànábì, ànábì fẹ́ Aisha lọ́mọ ọdún 7, ó wọlé tọ̀ lọ́mọ ọdún 9. Òun ni mo kọjá, èèyàn kan gan ló invite mi wá sí live yìí. So mo wá ń gbọ́ àwọn èèyàn, mo rí pé ẹ ti gbé àwọn àfáà sókè, àwọn míì ń bọ́lẹ̀, wọ́n ń lọ, wọ́n padà. So àkọ́kọ́ náà, ohun tí mo fẹ́ kó ó yé gbogbo wa ni wípé kò sẹ́ni tó sọ pé òun mọ̀, kò dẹ̀ sẹ́ni tó dáa tán. Ṣé rí gbogbo àwọn kinní tẹ̀ ń kà yìí àti gbogbo àwọn ànábì tá à ń sọ yìí, kò sẹ́ni tó bá wọn láyé o. Ṣé ń gbọ́? Kódà mi ò mọ bóyá tẹ̀ ní àbí onífá, mi ò mọ̀, but torí pé mi ò wọ live yìí rí, so first time mi ni tí máa wọ live yìí. So àkọ́kọ́ náà ni wípé ẹ má máa fẹnu ṣáta àwọn ohun tí ò yẹ kẹ́ máa ṣáta. Ẹ fẹ́ Ọlọ́run lẹ̀ fáwọn tó ní Ọlọ́run, ẹ fà ànábì lẹ̀ fáwọn tó ní ànábì. Ẹ má sì torí pé ẹ gbà tọlọ́run àti tànábì kẹ́ wá máa sọ̀sọ́kúsọ lórí ẹ̀.
Ṣé wá wà sí ilẹ̀ àbẹ̀ wá bá wa dá sétò? Ṣé wá fún wa mọ̀ràn ni kò yé mi.
Gbogbo àwọn nǹkan èpè tí fàjà.
Ṣé wá fún wa nímọ̀ràn ni àbẹ̀ wá bá wa dá sétò?
Mo wá dá sétò ni. No, ẹ mọ̀ pé the way bẹ́ẹ̀ ń
Ẹ dá sétò ní ẹ fi wálẹ̀ pẹ̀lú Ọlọ́run.
Ẹ
bú
Lísì ẹ
so ẹ wá
mo ti
fi wálẹ̀ pẹ̀lú ànábì
bá dá sétò.
wà ní comment section tipẹ́.
àtàlà.
Ẹ wá kíìpù mọ́ràn yín yẹn.
Ẹ fi wálẹ̀ pẹ̀lú ànábì àtàlà.
Tẹ́ bá ti wá tẹ́ wá ti tó bá yẹ pé ẹ wá dá sétò ni, ẹ wá kíìpù mọ́ràn yín yẹn, ẹ dá padà sápò ara yín.
Ẹ máa fẹ́ mọ̀nà ìyàwó fẹ́ ń bí.
Tó ti yé yín, ìmọ̀ràn yín yẹn ẹ jẹ́ kó padà sápò ara yín.
Àfẹ́.
Ẹ̀mi ò ní kẹ́ ẹ gbà dandan torí èmi kọ́ ni mò ń fún yín lóúnjẹ. Ẹ̀yin náà dẹ̀ lè fún mi nímọ̀ràn kí n gbà dandan.
So and again ẹ wá gbọ́ wa, ẹ gbọ́ wa, and again ẹ gbọ́ wa níbí, and again ẹ gbọ́ wa sà.
Ṣé ń gbọ́ mi yé? Torí
Ṣe rí níbí kò sẹ́nì kankan tí ń bá Ọlọ́run sọ̀tà. Ṣe ráwa tẹ́ ń wò yìí, àwa náà làrólé tí à ń tún ilẹ̀ Yorùbá ṣe.
mò ń gbọ́ yín.
Àmọ́ Allah, àwa ti mọ̀ pé Allah kọ́ lọ́lọ́run ilẹ̀ Yorùbá. So Allah yẹn gangan la wá ń bá jà. So kò wá ní ìdíkẹ́yìn sọ pé àwa Allah, àwọn kan ṣe kinní kan, àwọn kan ń bá Ọlọ́run jà. No, Allah làwa ń bá jà. So ẹ jẹ́ ká Allah fúnra lára rẹ̀ gbìjà ara rẹ̀.
Ṣé ẹ kọ́kọ́ ń gbọ́ mi? Ṣé ẹ máa kọ́kọ́ gbọ́ mi?
Tó ti yé yín nísìn, ẹ ti rí i pé kò lẹ́nu.
Ṣé ẹ ń gbọ́ mi?
So kò lẹ́nu, kò ní nǹkan kan, kò lè sọ̀rọ̀.
Allah gọ́gọ́ lọ́lọ́run.
Allah gangan kọ́ lọ́lọ́run.
Wo ẹ dúró, ẹ dúró, Allah kọ́ ni, ṣé ń gbọ́?
So àwọn ò bọ́ lọ́run ilẹ̀ Yorùbá jà torí wípé à ń pọ́n àwọn àṣẹ́tọ̀ wa lé.
Allah ló kò ń ṣe Ọlọ́run ilẹ̀ Yorùbá nìkan, Ọlọ́run gbogbo ayé làlá.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ mi.
Ní táwa kàn fẹ́ sọ fún yín ni wípé Allah nǹkan ni Ọlọ́run. So àwọn ò bọ́ lọ́run jà. Síbẹ̀ ní téèyàn bá rí léèyàn máa ń bá jà. Bọ́ Allah á ti rí i, a ti mọ̀ pé Kaaba ní ń gbé, so aláṣẹ̀sì láti bá jà. So Ọlọ́run ilẹ̀ Yorùbá a lè ẹ̀ ń tà á rí náà. Síbẹ̀ ní téèyàn bá rí ilẹ̀ dojú ìjà kọ ẹni tẹ́ ẹ̀ rí, báwo lẹ ṣe fẹ́ dojú ìjà kọ?
Ẹ wo bẹ́ẹ̀ sọ̀rọ̀, báwo lẹ́yìn máa sọ pé Allah Kaaba ló ń gbé? No, ẹ ẹ lè sọ ẹ ẹ lè sọ pé Allah Kaaba ló ń gbé náà, ẹ ẹ lè sọ bẹ́ẹ̀.
Alákàábà ní gbé, Alukurani náà tọ́ka rẹ̀. So mi
Ẹni yẹn.
so Kaaba ni Allah ń gbé. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo àwa mùsùlùmí náà à ń gbọ́ yín sà. Ẹ̀yìn ms
Ẹ dúró, ẹ dúró, ẹ má ẹ unmute mi, ẹ má mute mi. Ẹ lè sọ pé Allah ń gbé Kaaba láyé, kò lè possible. Gẹ́gẹ́ bá a ṣe lè sọ pé Jésù ń gbé Jerusalem.
Tí wọ́n dákọ Jésù fún yín bí ẹ ṣáà lè má ṣàsọjù láyé yín. Èyí tí ò kàn yín, ẹ láìkì kẹ́ ẹ lọ́ máa dá sí i.
Àfi ṣe ni.
Kódà kò gbóògùn, kò gbóògùn rárá. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí mùsùlùmí ẹni, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí mùsùlùmí ni mí.
Ọ̀rọ̀ mọ́ mi lẹ́nu.
Ẹ farabalẹ̀. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí mùsùlùmí ni mí, tí mo sì kéwú dáadáa nípa rẹ̀.
Ẹ ṣe mùsùlùmí, ẹ ṣe mùsùlùmí.
So ìdí nìyẹn tó fi já sí pé mo ní access láti sọ̀rọ̀ nípa Allah. So a dẹ̀ rí wípé ẹ̀yin àáfà Kẹ́mi náà kára mọ́ wọn nígbà náà. So a rí wípé a ti fi Islam yẹn, a ti fi brainwash ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a kà kún pé ẹ̀sìn Ọlọ́run ni and ẹ̀sìn Mọ́kà ni, ẹ̀sìn Kàábà ni. Ìdí nìyẹn tó fi já sí pé a lè nífẹ̀ẹ́ fọ́rítì ẹyọ kan Báyìí tá a lè sọ pé Allah ṣe fún wa nílẹ̀ wa, bọ̀ Allah ń pè wọn ní Saudi. Ẹ wá dúró, owó tẹ́ ń kó lọ síbẹ̀, inú wọn ń dùn. So àǹfààní Allah ẹ̀yin àwọn Saudi jẹ́.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ dúró kàábọ̀.
Tó bá jẹ́ sí wípé Ọlọ́run ni, ẹni sùúrù, tó bá jẹ́ sí wípé Ọlọ́run ni Allah, tó bá jẹ́ sí pé Ọlọ́run ni Allah, Allah ò ní ṣẹ̀ṣẹ̀ wá.
Ẹ ní gbọ́. Wọn jẹ́ ń sọ̀rọ̀.
Ọlọ́run tó dá wa nílẹ̀ Yorùbá, ẹ farabalẹ̀, kò ní ṣẹ̀ṣẹ̀ wá sọ fún wa pé iná àwàlà bẹ́ẹ̀tàn wùdí hàlì nọ́ọ̀sì lálẹ́ tí bìbá kátà mùbáraka pétọ̀ ilé tèmi Ọlọ́run kọ́kọ́ kọ́ o, ilé tèmi Ọlọ́run fi lélẹ̀, Kàábà ló wà. Nígbà tó Ọlọ́run tó ń bẹ́ ńlẹ̀ Yorùbá, so kò wá kọ́lé sílẹ̀ Yorùbá, yóò wá ṣẹ̀ṣẹ̀ lọ kọ́lé sí Kàábà. Tó ti yé yín nìsín? So ìdí nìyẹn, ó ti jọ́ ọmọ yé wa wípé Allah kì í ṣe Ọlọ́run 100%. So Kaaba, Muhammad, Allah, Ọlọ́run ilẹ̀ Saudi ni. Ṣùgbọ́n àárín yẹn bó ṣe jẹ́ nìyẹn. So Ọlọ́run kì í ṣe Allah. So wọ́n jìnnà síra wọn gan. Òsàlálà náà, Allah tí máa ń jowú látò ṣeríkì billah, má ṣe nǹkan kan mí pẹ̀lú Allah. So ẹ dákun, ẹ ṣàlàyé fún mi, ẹni tó dáyàn kó tó wá lóun jowú àwọn nǹkan tó dá, so that mean kì í sóun nìyẹn. Ṣe ti gbọ́? So Allah ò kì í ṣe ọ̀hún. So bá rìn bó ṣe jẹ́, àwọn òsì bọ́lọ̀ ń jà níbí ìbẹ́ni téèyàn bá rí lèèyàn máa ń bá jà. So à bọ́lọ̀ ń jà, àmọ́ Allah eléri ibú ni, a sì ní láti dá padà.
Mr. Shen gbọ́ mi, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Network. Gbọ́ mi sà. Ṣe rí Allah tẹ̀ ń dárúkọ ẹ̀, èdè Lárúbáwá lásán ni. Ìtumọ̀ Allah ò lọ́lọ́run. Allah ò sí fún pé Ọlọ́run ilẹ̀ Yorùbá, Ọlọ́run gbogbo ayé ni. Ṣé ń gbọ́ mi yé? Kò sí pé Ọlọ́run ilẹ̀ Yorùbá. So gẹ́gẹ́ bí àwa, gẹ́gẹ́ bí èyìnbó ṣe máa ń pe Ọlọ́run ní God, bẹ́ẹ̀ náà ni Allah náà jẹ́ ní èdè Lárúbáwá.
It's okay, Mr. Mr. Daramaja.
Ọlọ́run àti gbọ́.
So Ọlọ́run ni.
Mr. Daramaja.
Ajẹ́pẹ́lẹ́bọ ni yín gbà yẹn.
Mr. Daramaja. Mr. Daramaja.
Mò ń gbọ́ yín.
Adaramaja, Abadaramaja ni.
Mò ń gbọ́ yín.
MS.
Alright. Quran verse ẹyọ kan péré ni máa fún yín kẹ́ ẹ lè mọ̀ pé Allah kò kí ń ṣe Ọlọ́run, Olúwa ilé Kaaba ni.
Tó ń pa
Ṣe get? Then nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yìí pé èdè ló yàtọ̀. Bórúkọ yín ṣe ń jẹ́ Adaramaja tẹ́ wà Nàìjíríà sìn. Tẹ́ ẹ bá dé China, orúkọ wo ló máa pè yín?
Chon chon chon.
Ẹ dá mi náà, orúkọ wo ló máa pè yín tẹ́ ẹ bá dé China?
Mi ò mọ̀.
Ẹ ò mọ̀. Ṣé ẹ ti travel rí?
Ṣìngì ṣọ̀nṣọ́n.
Àmì ò mọ̀. Ó lè ní báwọn ṣe pé tiwọn.
Ṣé ẹ ti travel rí? Ṣé ẹ ti travel rí? Ṣé ẹ ti travel rí?
Rárá.
Ẹ travel rí. Nǹkan tó fà á kíní yẹn náà pẹ̀lú. Ṣé rí travelling gbà mí is part of education.
Mi ò tí travel rí.
Travelling gbà mí is part of education. Kíní yẹn náà máa ń pẹ̀lú nǹkan tí ẹ fi lè get kíní yẹn. Bẹ́ẹ̀ ṣe ń jẹ́ Adáramájá yìí tẹ́ bá ẹ ó papọ̀ náà, mo kàn ẹ ṣe sùúrù nǹkan tí ẹ ní ẹ travel rí.
Ìyẹn ò papọ̀ mọ́rọ̀ tá à ń sọ ní part of education. Ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́ sọ.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń jẹ́ Adáramájá yìí, tẹ́ bá dé China, orúkọ yín ò lè change, Adáramájá náà ni. Tẹ́ bá dé India, Adáramájá náà lè máa jẹ́. Tẹ́ bá dé Germany, Adáramájá lè máa jẹ́. Allah tó wà ní Saudi, wọ́n gbé wá sí Áfíríkà ni, wọ́n gbé wá sí ilẹ̀ Yorùbá ni. Allah náà ló máa jẹ́. Ó ti yé yín? So Allah is Allah, Olódùmarè is Olódùmarè, Yorùbá ló ní Olódùmarè. Ó ti yé yín? Allah Olúwa ilé Kaaba ni. Ó yá, ẹ jẹ́ ká jọ ṣí Quran 106 verse 3. Ẹ jẹ́ kí n gbé jáde fún yín kẹ́ ẹ rí.
Ó yẹ ká.
Ṣé wà ń bẹ̀? Adáramájá.
Mo wà ń bí.